Mọ́mì, èmi náà tún ni, ẹ má bínú sí mi, ẹ má bínú. Ẹ rice là ń sè, mo rí pé yọ̀ ti tán lé ní, ẹ dákun, àbí mo rí yọ̀ díẹ̀ lọ́dọ̀ yín? Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bínú o, ẹ ṣeun. Èmi náà ni mọ́mì, ẹ má bínú. Mo wo kitchen wò ń sìn, mo rí pé òróró tún ti tán, bóyá àwọn ọmọ ń gbọ́n mu ni, ṣé mo róróró díẹ̀? Ẹ ó tún kù magí náà, ẹ dákun. Magí méjì tí ó ti tó, ẹ jọ̀ọ́. Mọ́mì, ẹ dákun, ẹ má bínú, èmi náà ni. Àwọn ọmọ yín ni wọ́n lè jẹun lásán. Wọ́n gbọ́dọ̀ fi nǹkan jẹ àbí arédé àbẹ́ja gbígbẹ, bóyá pọ̀nmọ́ tí ẹ wà, ẹ dákun. Bó sì ṣe chicken náà ni ẹ fún wa, ẹ dákun, ojú ò ní tì yín. Ìyá wa ṣẹ̀ṣì ń sùn ni, ẹ má bínú. Mo ní wọ́n á ka yín mọ́lé láàárọ̀ kùtùkùtù ní kẹ́ ẹ tó jáde, kẹ́ ẹ tó bóde. Kò sí o, kọ́mọ̀bàṣí náà ni o, ìyá wa. Ẹ mọ́mì, àwọn ọmọ yín ni. Kò sí ìyọnu, kódà àlàáfíà náà wà. Wọ́n ń jẹ́wọ́ school ni. Kódà àìsàn first term débi pàṣẹ second term, third term náà sì wà báyìí. Ṣe náà ń sunkún, wọ́n lé wọn wálé lójoojúmọ́ láti school. 12 làwọn ọmọ mi, ẹ dákun. Ẹ bá ń sanwó mẹ́fà àbí mẹ́jọ nú wọn. Kíyẹn tiẹ̀ kúrò ńbẹ̀, ká mọ̀ pé owó mẹ́rin lámọ̀ wá bá, ẹ dákun mọ́mì wa, ẹ jọ̀ọ́, ojú ò ní tì yín. Ìyá Zubairu, ṣé o ò bẹ̀rù Ọlọ́run ni àbí ọ̀rọ̀ tó sọ kò fi ọ́ lẹ́nu? Nínú ọmọ 12, kí n bọ́ sanwó skul mẹ́fà àbí mẹ́jọ. Ọlọ́mọ mọ iye ọmọ tó bí o. Bẹ́ẹ̀ ni, èmi kọ́ mo làwọn ọmọ. Ọlọ́run ló lọ́mọ. Ẹ̀ ìwọ ló sì bí wọn. Ọlọ́run tó lẹ́rù yóò bọ́ gbé. Ọlọ́run tó lẹ́rù yóò bọ́ gbé. Ṣe bóun tó lẹ́rù ló lóṣù ká. Ọlọ́run tó lẹ́rù yóò bọ́ gbé.